Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé wà ọmọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣé wà gbogbo lẹ́ báwo ni o ṣe wà ọmọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣé wà. Anyway, let me go straight to the point. Please, good evening, good evening, good night, good midnight, whatever, whatever. Please, guys, I know. Let me just pick a point quickly. On this man, Agbala Gabriel, I know everybody is talking about it. Everybody is talking about it. We are all going to talk about it. If anybody want to talk about it, people will talk about it. And the reason why is Agbala Gabriel is on social media. So everybody have got right to talk about him. He's on social media. On social media. Obviously, other people that have got church outside, we cannot talk about them because we know nothing about them.
Charging.
Because they are not on social media. They've never bring their church to social media. But in this case, Agbala Gabriel Church is on social media. So first of all, let me apologize on his behalf. Don't get me wrong. He did bad, like really, really bad. What actually upset me most, it's not even Agbala Gabriel. I'll tell you about him in a minute. But I'm seeing some people that they are saying, some churches do that, some Muslim, the mosques do that, they preach their, you know, you need to understand one thing. All them people are what they call student. They are student. Muyiwa is not, is it Muyiwa? I think so. He is not a student. He is not practicing how to be a pastor. So it's different than when I was very young, okay? I think I've been to mosques one or two times, to Ilekeo. I'm allowed to do whatever. I'm allowed to go to church. I'm allowed to go to mosque. My dad is a freelander. He doesn't care. If my friend is going to mosque today, I might say, I want to follow my friend. My dad will say, go ahead. You know, as long as you know what mosque I'm going to or the church I'm going to. So I wanted to start practicing like Islam a little bit, not completely. But what not put me off is the beating. Do you know what I mean? It's the beating. The beating put me off. Because my dad doesn't beat me like that. He never even touched me for all I remembered. He never even touched me. My father have never ever laid his fingers on me. But now somebody, but and I couldn't go and I couldn't tell my dad that a mustard, they call them back then, I one mustard. Maybe I don't pronounce it very well, but that's what I know. I couldn't tell my father. And the reason why I couldn't tell my father is he never ever tells me to go to the mosque. I choose to go. You know, that was my choice. Because if I told him, nobody lay their hands on his only daughter. Because I'm his only daughter, okay? Out of five children, I'm my father's only daughter. So nobody's allowed to touch me. So I couldn't even tell my dad. So that put me off. I stopped going to the mosque, okay? You're not going to use me as your, you know, I'm not your drum to be beaten. So in this case, some people are saying, yes, some churches are doing it. Agbala Gabriel is got right to beat Muyiwa. He hasn't got any right because he is not practicing to be a pastor. People that they are beaten in the church, they are maybe they want to practice to be a Christian or a pastor or to be an alpha. That's why they have to treat their fuck up, which is not right. It's still not right, but it is what it is. Good evening. And it is what it is. But Muyideen is not. He doesn't want to be a pastor. Nobody, nobody, I'm sorry, yeah, you will not fucking have your, you will not have no right. I don't care what you are. I don't care if you're a pensioner. You will not lay your dirty fingers on my children. It will never happen. You will, I don't care what my children have done wrong. You've got no right to put your hands on my kids. But it is what it is in Nigeria. It is what it is. But let us Says, let me put it this way. Let me use Davido for example. Can Agbala Gabriel, is he going to say he's got the right to beat Ajay, good evening. Alexandra, good evening. Is he going to say he's got right? Sorry, I'm pointing my cock. My uncle, I'm so sorry. I'm used to it. Is he going to say he will beat Davido or he will smack Davido? He will not even dare. He will not even. Come on, man. Come on. What it is, what it is. The man has fucked up big time. He has fucked up. And I am going to apologize on his behalf as well. And wọ́n ní ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ ọ̀bẹ nù. So the knife have already treated the fuck up. Ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe already. There's nothing anybody can do about it. Please, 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 they say forgiveness is divine. And I'm very sure that he has realized his mistake. Yoruba people say, tẹ́ bá fọwọ́ òsì nọmọ, tẹ́ bá fọwọ́, no, tẹ́ bá fọwọ́ ọ̀tún nọmọ, ẹ fi ọwọ́ òsì, ẹ fi pet ẹ̀. Do you understand? Everybody have told him off. Everybody, like, oh my God. I'm very sure the man will not sleep. Is it that 24 hours? That 24 hours. At that moment, the man will want his whole world to crash. Because that is what happened to him at that moment. It's like everybody is against him. And it's not like I'm telling him off because what he did is wrong. But at the same time, we have to embrace him again. When it's like some people are just there to destroy him. I know that. But you will not do that to your own children, will you? If your children upset you, you will lash out at them, you will abuse them, you will insult them, you will call them names. You will never, ever, for a moment, want your children to go down. You will drag them back. You will pet them back. Obviously, because Agbala Gabriel is not your child. He is not your brother. He is not your uncle. He is nowhere related to you. So you think you can do whatever you want to do to him. So let he is sorry. Try to accept his apology. Ẹ má bínú. Ẹ̀yin màámi, ẹ̀yin bàámi, ìwọ tún lọ tọ̀ ní kí ló dé? Ẹ jọ̀ọ́, ọmọdé ò lè mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ o. His own ìdán ra lọ́wọ́. And I'm very sure he has learned in a very, very hard way. In a very, very hard way. Ẹ jọ̀ọ́ o, ọmọ ọlọ́mọ ò gbọ́dọ̀ ṣubú, ẹ ti bá wí, ẹ ti bá wí. Let bygone be bygone. Let him go. Ẹ ti bá wí, don't let him to go and hurt himself. Don't let him go and hurt himself. Because if anything, bless him, if anything happened to him, you guys is the same people that will be talking another thing. Ẹ ti bá wí. You can bá wí. Some people is saying, and don't talk about him no more. And some of you commenters that you will say, yeah, don't talk about him. The more you comment shit like that on people that is talking about him, you are putting that kind of a comment, they will get upset and they will go for him more. Do you understand? If when somebody is talking about him, the person will calm down, yeah? But when you now put a comment like, oh, shut up, let go, you're jealous, they will want to go for him harder. So whenever somebody is saying whether it's negative or it's positive, just if you don't have anything to say on the comment section, it's better you ignore. It's better you ignore, because I noticed that when speakers are talking and people are now provoking them, saying, so what? If he beat Muyideen, so what? No, he hasn't. Let me tell you the truth, yeah? And you know that for sure. If somebody lay their hand on your own child, your own child, we're not even talking about grown man. If it's not the position that Muyideen found himself on the norms, yeah?
On the norm, they are both in public. You think Gabriel? Well, I'm sorry, I'll call him Gabriel. All this pastor shit, I don't ain't nobody got time for that. I'm a blunt person. I'll call him Gabriel. All this pastor, pastor, pastor. I don't go to church. I believe in God in my own way. I'm older than him. Okay? So all these pastor, this, that. I only say Pastor Gabriel so that I can remember his name. If somebody touch your own child, how will you feel? And if you look that Muideen back, it was really bad. Imagine when the whipping was fresh. Can you just imagine if video was taken that time or picture was taken that time? Look how bad the back is. The one that actually pissed me off is the people talking about, yes, they beat them in church, they beat them in the mosques. You know, some of you, ní làákàyè. Làákàyè yín kò, you don't, ní làákàyè yín kéré ó bíntín ó below. And share again, some of you, you know, you might think I'm insulting, but orí yín ò pé bẹ́ẹ̀. Orí yín sì dàrú gan, because think about it. Òun ò lọ kọ́ṣẹ́ pastor, kò lọ kọ́ṣẹ́ pastor rárá. And Muyideen from beginning is a fucking Muslim. He's not a Christian. You manage to drag him into your life, fair enough. But it doesn't give you permission to be whipping him. You know what they say? The American people will say, drop the blade and let the bird go. Drop the blade and let the bird go. Let the bird fly. It means obey. Weapon is what they call blade. Obey. Something sharp. Too sharp. The one man call the blade. It doesn't have to be razor blade. Put your blade down and let the bird go. You've helped him. And some people say, ah, Muyideen aláìmoore ni, aláìmoore ni, aláìmoore ni. Wípé kinní kan, àwọn èèyàn ṣe mú kúrò níbi tó wà yẹn. Let me tell you something. God have, you don't understand. Some of you, yeah, I don't even go to church, but I know more than a lot of you. I believe more than most of you. You know, some of you, you believe in God, you believe in Allah, but you do bad things. You see me, I'm a freelander. I don't do bad things. I don't believe in doing bad to other people. But guess what? I've got a big mouth. Ẹnu mi tóbi gan. Ẹnu mi fẹ̀ gan. Ẹnu mi dàbí òbò màálù. Kò yẹ yín. Ṣẹ́rẹ́ nìyí. Mo fi máa ń búyàn gan. Ẹnu mi gan. A lè bá yẹ yìí. Ká bá lè pa à ń bá yéèyàn jẹ́. This mouth I feel curse. Yes, I do it. But ẹnu yìí náà mo fi máa ń táyé èèyàn ṣe. Kò yẹ yín bẹ́ẹ̀. Yeah, some of you are just talking nonsense. Pé ó lọ mú kúrò ńbẹ̀ ni. They help each other, motherfuckers. They helped each other. What are you talking about? Ẹni tó bá mú kúrò ńbẹ̀ kọ́. Ṣé Muyideen náà, did Muyideen ask for his favor? He didn't. The day Muyideen was supposed to be going to Gabriel Church, he refused to go. He didn't want to go. They went back to find the guy. You know what that means? It means God in his own way sent Gabriel, Pastor Gabriel to Muyideen. Ló ṣe tún wá lọ again. Muyideen sá at the kọ́kọ́ sá now. Ó jẹ́ tún wá again, ó wá mú lọ. So God said God wanted Gabriel to help Muyideen. Nobody else can do it. Nobody can do it except that man. Ìrìn àjò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Okay, look at all them actors and actresses. Ìyá Ìbejì yẹn, ara Ìyá Ìbejì ara ayé le. Yeah, that woman. Ṣebí so many people wọ́n rí woman yẹn, like maybe they don't. Some people knows, they knew the woman was ill. They never get involved. But because God has said it is Agbala Gabriel that is going to help the woman. Do you understand what I'm trying to say? So don't be saying Muyideen no more, Muyideen no more. The guy even said, he said, exactly, prophet. Yeah, the guy even said, Muyideen said, "I do not want the property." Do you know? Do you guys, please, before some of you talk, yeah, I don't come out much on social media.
To rant. I don't. And I'm not people. Then people that I only want people that if they want to insult you now, they'll say, "Oh, you are talking because of Facebook money." Fuck Facebook money. I don't give a shit how much Facebook is giving you. I don't care how much pounds, how much dollars Facebook is giving you. Yoruba people say, "Àtẹ́lẹwọ́ ẹni ò gbọ́dọ̀ tan ni jẹ." Do you understand? I don't depend on it. If I do depends on Facebook money, if I want to be bringing content, my family is enough for content. Once I get my Oyinbo partner, my mixed race children, I brought them. I said, "Oh, let's do content." Content will roll. Things will happen. Do you understand? If I want, I don't, we can be doing shit in our house. I will make content with my family and make money on Facebook. But you want my husband to come and turn to lazy man? Hmm? That my husband will now depend on Facebook money. Now you don't go to work anymore. You will not be saying, "Ah, Facebook is paying money." No, bitch, go fucking work. Go fucking work. That's the way it is. The man did wrong. And he has apologized, and I understand it. And I'm not even having a go at him anymore. But what I am saying is, yeah, either the guy is 40 something, 40 years old. You that in your 30s, or that be saying somebody like me, kí lọ fún mo jù lọ náà, mo ju Àgbàlá Gabriel lọ too far, too far, mo jù lọ. Ta ni mo lè fi ṣe example? I don't even know. Mi wọn ẹni tó kéré sí Àgbàlá Gabriel kó mu kó. What pissed me off most is ó ní mo ní kó fún mi ní pankẹ́rẹ́ tó dáa. The way he even said it, the way he even said it, mo ní kó bá mi wá pankẹ́rẹ́ tó dáa. Mo wá mo whip ẹ̀ pankẹ́rẹ́ tó dáa kó fún lẹ́gbàá tó dáa. It's not good. But the deal is done and it is ding dong. Ẹ jọ̀ọ́. Ẹ pé mi náà ti fọgbọ́n sọ̀rọ̀ sí díẹ̀ àti bu. But I'm sure you will not try that anymore. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ dárí. You see, Facebook people, yeah, they will destroy people's life. They are willing to ẹ bá wí, like, you know what I mean? Ẹ bá wí like a baby. Bóun náà ṣe mú àgbàlagbà tó tẹ́lẹ̀ tó wọ ní ìwà understand ṣé màá yẹn wọṣọ gbà tó nà ni àbí wọ́n wọṣọ lọ́rùn ẹ̀ tó fi nà ni, because àpá yẹn pọ̀ gan. Do you understand? Àpá yẹn ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. It's really bad. It's really bad. So táwọn yẹn náà bá fún good evening, Mummy Layo, good evening, ma. Ẹ kọ́ ni ma. Táwọn yẹn náà bá fún Gabriel, tó bá fún ní pàṣán, kó mú ẹpọ̀n ẹyọ kan, kó fún ẹpọ̀n ẹyọ kan yẹn. There's nothing bad in it. Kò sí nǹkan tó bad níbẹ̀. Kó fún ní wòtòwòtò, kó fún lẹ́gba, kárẹ̀ wá balẹ̀, kẹ́yìn náà wá ṣe kí ni ẹ̀yin tẹ̀ náà yẹn, ẹ fà á mọ́ra padà. Ẹni you are forgiven. Àti bẹ́ẹ̀ wí. But àwọn ẹlòmíì, wọ́n ti di Mario, ibi ló máa kú sí. Kí ni leave him alone. Àti bá wí, leave him. Ẹ ti fọ lẹ́pọ̀ nǹkan, ẹ̀pọ̀ kan ló ń gbé kiri. Tẹ́pọ̀n ẹyọ kan, ìkódó ẹyọ kan tó kù yẹn tó bá yẹ lọ fọ́. The man will become lonely. He is so lonely. He has nobody. On his so we don't even want him to be like that. Etí ẹjọ́ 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 etí ẹ̀rọ ọlá àkọ́kàn. Ó ṣe kò ṣe. Àbẹ̀pá àwọn èèyàn ń dáwó. Àbúrò mi gan ti dáwó so many times. Èèyàn gbọ́dọ̀ Yorùbá náà ló máa téèyàn bá sọ ń sìn ó ń sì règùn ni. He has ó ti contribute sí kíni máa yẹn so many times, so many times, so many times. Kò jẹ́ ń ṣe Gabriel kan. All other charities kan tó yẹ pé wọ́n big charity on Instagram, ó máa ń fún wọn lówó ńlá. Kódà wọ́n tún máa ń lọ sínú inbox ẹ̀. Sometimes àwọn charities máa ń ṣe bẹ́ẹ̀ when they are lack of some funds, people that is giving them lot of money. That is how I bí mo ṣe mọ̀ nìyẹn. Nǹkan máa ń ṣe ẹ̀yin tẹ́ bá ti ń fún wọn lówó tó bá pọ̀, they will personally come into your inbox and ask for help. So wọ́n máa ń ṣe dáadáa. So àbúrò mi náà, my brother, my younger brother has helped so many times to contribute into Agbala Gabriel. But that is not even the problem. It's not a big deal. As long as we are seeing what he is doing. Àwọn èèyàn tá ló wà lórí Facebook yìí, tí wọ́n ń gbowó mọ́tò, àrí mọ́tò, Ẹ gbowó ṣọ́ọ̀bù, àrí ṣọ́ọ̀bù. Ẹ gbowó ilé, àrí ilé. Ẹ gbowó oko, àrí oko. Eh? We don't see anything. But at least it tried. You can put your red head for home. I care, my darling. Do you understand? At least we can see what he is doing. We can see a blessing little shit. I saw that. No, I want the red head again. Little shit. I saw it. I saw it. Is the person I was trying to say was the person your funny and your fans. Ẹ jọ̀ọ́, please. Ẹ jẹ́ ká fà mọ́ra. Ẹ̀yin màámi, ẹ ti bínú jù, ẹ bá wa fún lọ́yàn. Ọmọ yín ni ẹ ti fún pakẹ́rẹ́, ẹ ti fún, ẹ ti fún, ẹ ti fún náà nìyẹn. And there is nothing anybody can do about it. Ẹ ti nà, ẹ ti nà náà nìyẹn. Ẹ̀yin náà lẹ tó nà. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ má nà jù mọ́, ó ti tó. Ẹ jọ̀ọ́. Ọmọdé náà ni. Ọmọdé ni. I know so many people is also jealous of him pé ìwọ ọmọ kékeré yìí, Ọlọ́run gbógo fún, Ọlọ́run ló gbógun fọlẹ̀ òun kọ́. Kò ń ṣe mímọ̀ ṣe tiẹ̀ náà. Ah, àìmọye, àìmọye àwọn tó jù lọ, people that they are bigger than him. Tọ́rọ bóyá àwọn máa ga láyé, wọn ò ga, they are nobody to be, they are nowhere to be found. Ọlọ́run wá sọ pé, I don't know if he's a, the what I'm saying, no, I'm not sure if he's a true man of God o, kò kàn mí. I don't go to church. I don't go to mosque. I don't believe in all these bastard man of God, women of God. I don't care about them. Yeah? I don't care. I believe that because what I'm saying is, don't get me wrong, don't get it twisted. What I'm saying is that God, no matter what, whether it is it's not a good man of God or he is, God lifted him up by himself. Lápá kan, even if he's not a real man of God, àyànfẹ́ Ọlọ́run ni. Do you understand what I'm saying? God actually picked him up. Ọlọ́run dìídì fà á sókè ni. Òun ni kó má jábọ́ fún ara rẹ̀. Òun ni kó ṣe dẹ́dẹ́ mìíràn họ. Is it dẹ́dẹ́ mìíràn họ? Òun ni kó ṣe dẹ́dẹ́. Kó jẹ́ nítẹríba. Eh? Kó nítẹríba. Even me, when I first saw that, ah, Muyideen, I was so pained. Like, I was so that waking up one. I feel like going in my phone and use my new kí n fún ní Chinese kí n ti bọnú fòrò ẹ̀. Yes, Agbala Gabriel. But you, that's how angry I was then. But when I see the way people is giving you, pàkà, pàkì, ah, mo ní àwọn ìyá dé, èèyàn máa lọ bẹ àwọn màámi ni. Èèyàn á bẹ àwọn màámi, ẹ má bínú o. Èèyàn á bẹ yín bá mi, ẹ má bínú o. Ọmọdé ni o. Ó ti kà ṣe má ṣe o. Ó ti tọwọ́, ó ti lọ tọwọ́ ọwọ́, ó ti ọwọ́ ṣàbọ̀wọ́ ọ̀tún ní tí ẹ̀mọ́ yìí tó fi ń ka Báíbù. Ó ti lọ ti bọ inú omi gbóná, ẹ má bínú. Mi ò gbégẹ́ o. Ẹni pé mo ṣe gbogbo ń ba wí lọ́wọ́ kan ni mo tún ní kẹ́ má bínú. Ẹ jọ̀ọ́. Even if you see the way Oriyomi Hamzat, go and watch the video, go and analyze the video very well. Towards the end, the way Oriyomi was looking at Muyideen, like he doesn't know, Oriyomi couldn't say much. He would never ever bring down Gabriel. He would never do it. But go back and watch almost the end of the video and see the way Oriyomi was looking at, it was like, Oriyomi was like this. Ó lanú lẹ̀ ni. Go and watch the end. Oriyomi feel sorry. I mean, Agbala Gabriel, even still, look at the way Muyideen is, on tatete and all that. He's an wo sìgá mi dà. Èmi gan ní addiction, jẹ́ máa bú mi ní. Ẹ máa bú mi, mò ń fowó mi, mò ń ra sìgá gan. Why be that person? That's òun ni mò ń sọ mọ́ mi, mo mọ̀. Ah, mommy, I know some people, I know ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ, wọ́n mi àti bẹ̀yìn, ẹ má bínú.
Ó ti nà máa yẹn jù. À ó nà nàkúnà. À ó nà bí baby. Ó nà. Àmọ́ ó ti ṣe, ó ti ṣe. Mommy, you don't understand, man. He has done it. He has done it. Kí la fẹ́ ṣe? Eh? Àwọn abáwí. But if it's in this country, oh, ah, ọmọ, straight away, straight away. Wọ́n máa ti lẹ red tape àbí no green tape. Wọ́n máa ti lẹ̀ mára church wọn bí ẹ̀dá kó wọ church wọn bí aláya kọ́ni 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 yàrá yẹ. The church will be closed down immediate effect. The church is going down. It's going down. It's going down. Church yẹn, say goodbye to the church. Say goodbye. Tí Muyideen bá fẹ́ ah, wo, he will go prison o. Ah, kí n má parọ́ o. I know Nigerians, the way Nigeria thinks, I don't know what you people that live in Nigeria, I'm sorry. We that we live abroad, we think differently, or I want to travel rí, tí wọ́n máa ń wà abroad, tí wọ́n máa ń lọ. We think differently from you people that you are in Nigeria. I'm sorry to say, but at the same time, I'm not sorry because some of you, you don't understand. Because I've seen some people saying, nǹkan tó tí màá yẹn ṣe, ó wà okay. That's what I'm trying to say. But we that we are abroad or people that traveled, they will tell you it is not okay. Well, okay. Even Oriyomi felt sad though. And the man was so skinny. Look at his bone. The man was like, he was ìyà ti jẹ́. Kéèyàn má parọ́. Ìyà jẹ́ kàkà yẹn instead of building the house gan kẹ́ máa ní kó máa gbowó oúnjẹ kó jẹ́ kẹ́ rent ilé fún níbì kan kó máa ṣe business ẹ̀ níta. That is even good enough. The man is like a skeleton. It's like this. Ó wá rí báyìí, ó ní bí àgbàlagbà. Eh? Okó ẹ̀gbọ́n àti tírín, okó yẹn gan àti sámọ ló kó padà ní. Eh? Ẹpọn ẹ̀gbọ́n ẹpọn yẹn á ti ṣù. Sperm gan ò lè yọ lóko Muyideen. Mummy bá bí ṣé sperm máa yọ lóko Muyideen? It's because Nigeria and lawless. Oh yeah, mommy, yeah. Sperm ò lè yọ lóko Muyideen bí kí Muyideen lè provide, ó lè produce milk báyìí. Ah, because bó ṣe gbẹ yẹn tó bá tẹ̀lé produce milk gan àpà irú Muyideen yẹn Ọlọ́run jẹ́ kó darí ẹ̀ sí àwọn báyìí lára o. Ah, ìdàkudà ni omototos kó lè má lọ kó omototos, fokolotos, emolotos. Ah, orúkọ àrùn ló wà. Eh, sperm tí ó ní vitamins, ah, sperm tó ní collagen, sperm tó ní vitamin C. Ọlọ́run má jẹ́ kó fi rest wa lára o. The man needs to be taken care of. And look, do you know the most funny part of it? Yeah, is the bitch of a wife. The bitch, the wife, she's nothing but a monster. She's a monster. The way I looked at her, the way her ẹnu was going blah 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 blah. Ó wá ń ṣẹnu blah blah blah. Ó ń ṣẹnu blah blah blah. Ẹnu ẹ̀ wá ń jò bí asẹ́ bí safe. What a stupid bitch. Wọ́n na ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ olówó orí ẹ̀ àlẹ́ nobody. Ah! Motherfucker nigga, I am telling you. Ayé gẹ̀yìn ti bàjẹ́. Ọlọ́run. Kẹ́yìn wà okay. Wọ́n na ọkọ ẹ̀, wọ́n ń dá ọkọ ẹ̀ dùbúlẹ̀. Ìwọ ń sọ pé daddy ń bá wí. Daddy, daddy ń bọ́kọ ẹ̀ wí. Ó jẹ́ wà okay pé daddy popsi ń bọ́kọ ẹ̀ wí. You're fucking stupid, man. Eh? Me self, like, let me tell you this little story. One time, yeah, my mom. I've said this story so many times when I talk my live chat sometimes. David went to my mom, right? I don't know what he went to give my mom something. My mom lived quite big, like 45 minutes drive from me. So my partner now went to go and give my mom something. And then David was going to the gym. Like he was going to the gym like every day, 7 days a week after work. Sometimes he go twice. Every morning in the morning, you go to the gym. After work, to the gym. You in the morning, you go come home, have a shower, get dressed, go to work. Then on its way from work, sometimes you just branch to the gym, before coming home. And this time, he now went to my mom. And this is what my mom said. My mom was like, oh, she now knows. When David now got home, she now called me. She's like, "Sade." I'm like, mm. "Sade." Mm. "Sade." Mm. Ẹ̀mí mọ̀ pé ẹ́ wọ́n ní mi ò ká o, which is true. Mi ò ká. I did not count it. Obviously, Nigerians, when they go, mm, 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 when they say how many times mo pè, you know it's three times. They will not call you more than three times.
So me, I know it three times o, but níwájú Ọlọ́run àti ènìyàn mi ò kà. So my response to her is mi ò kà. Wọ́n ní èmi ló mọ̀ pé ṣé mo á kà ni? Because I did not count, mi ò kà. So I have to be honest pé mi ò kà. Àfáàní ń ṣiṣẹ́ bí wèrè. Cool down, má bínú. Ṣé mo tún tán ẹni? Má bínú, má bínú ọkọ mi. Then my mom now said, àwọn akọ and she called me. She said, ah, èmi ló mú pé that's why I said, money, I mi ò ká o. I did not count it on here. Ọmọ àkẹ́, kìíní kan kìíní kan, she abused me. You know, Nigerian, they must abuse you for kò. I don't know why Nigeria mothers and fathers don't even do that. Mothers, they will just want to wear orí òyìnbá fún bàbá ẹ̀, wọ́n ní bàbá ẹ̀ àbí kìíní kan, they will insult your father family. That is normal. And you say, eh? You do not feed your husband. You don't feed your husband. Your husband came, he's so skinny. Your husband this, that. Ah. Only my husband, he's so skinny. Who say my husband does not eat? Obi, husband, come here. My mommy say, I do not feed you. I get all the lot of one man, I don't feed you. The next is he collected the phone for me. I never say he doesn't feed me. I never say he doesn't do this. That is your own opinion. That's what. Oh, at the moment, bẹ́ẹ̀ ti ń fa kíní because ó ń gbèjà mi ni pé ṣé mo níyàwó mi ò tọ́jú mi ni. Ìyàwó mi ń tọ́jú mi. Èmi ni mò ń lọ sí gym. Ẹ̀yin lẹ conclude pé kò tó pé I'm going to gym. Of course, well, that's why you go to gym, to lose weight and to put, have some muscle and to have some six pack. David wanted 12 pack then. He had to go at my mom for trying to put me down. That don't feed him. He will not take that. What I'm trying to say is partners, you stick together. Look at one time when my mom and David's family, they moved all the way almost Scotland, Lake District. Very nice countryside. They moved up there. Me, I wanted, they asked us to move with them so that all the family can be in the same area, like just so we are not too far from each other. Where we are living now, and David parent and the sisters, is about 8 hours drive from where I am to David's family is so long. It's about 8 hours drive. When there's traffic, it can be 9, 10 hours. So that is how bad it is. And I wanted to go. Me, I've already packed. Oh, I've been packing like, okay, because they've got a big house. They're like, 4 bedroom house that is only two of them. They will have one room. So the other three room. So we're going to stay there for like 2 months. Then we will look for our own place, our own family. Then David said to me, he doesn't want to go. Mommy, I'll read your comment in a minute. You have been careful with the Lord. Benny, yes, of course, mommy. Yes, that's right, Benny. And David said he doesn't want to go. Me, I want to go. Ah, how do we do this? He said, you don't want to go. Why don't you want to go? Why? Why don't you want to go? He said, I am not going. Okay, Yari, I am not going. Mean that I pack my stuff. I unpack my stuff. I unpack. Because he doesn't want to go. Why should I go? Hmm? Why? Where am I going? When he said he thought he's not going, why should I go? So that is for Muyideen wife. They said, are you going with your husband? You said no. And some people is saying, kò lè fi Àgbàlá Gabriel lẹ̀, kó má dàbí pé a fi ibi ṣoore. That is fucking bullshit. It's bullshit, man. Nigga, nigga is bullshit. Tá bá fún yàn lẹ́ran, ẹ máa sọkùn ẹ lẹ́ni, man. You don't understand? Wọ́n ti marry. They are now husband and wife. Ẹ̀yin ẹlòmíì ẹ máa ń ṣe bí n pa ata gúngún tí ó ti kó sí i lọ́pọlọ mẹ́. Ó mọ̀ bí ẹ máa ń ṣe bí ata gígún ó ti ata ó dà ń pa ata gígún gan ni wọ́n ti fi I don't know, ata gígún ni ó ti fẹ́ wọnú brain yìí. You are not thinking well, you are not thinking straight. Ẹni ṣé ó fẹ́ lọ bá Muyideen lọ jìyà ni? Do you understand the meaning of marriage? What kìnìkan kìnìkan no man put asunder. If Muyideen is sleeping under the bridge, she gotta sleep under the bridge.
Unless you find another way, go rent a room and they live together. And the only reason why the girl was into Muideen was because of the properties. Without the property, the girl will never ever go near Muideen. When Muideen was selling charger on the street, on the road, with that girl, will she ever think I will be with somebody like that? She will never, never, ever do that. Because he is now, it's got a bit of change. And the girl now say, you wanted him. Like, and Gabriel said that, àwọn béèrè pé ṣo fẹ́ fẹ́ ọkùnrin yìí, ó ní òun fẹ́. So you wanted him, you have him. He's going, you fuck up, you fuck off. Ẹ jọ fuck off. Ẹ jọ fuck off dànù. Kẹjọ get out. Ìwọ wá ní mo máa dúró sáà, mo máa she just lack of irú yẹn kò lè pẹ́ ní ọkọ Ọlọ́run. Ẹ má bínú òde bá fẹ́ bú wa. Mo wà nílé ọkọ o. Ilé ọkọ tèmi ń sìn next year 20 decade. Àwọn ẹgbẹ́ mi gan tó ń jù mí lọ gan, tó jẹ́ ìyá mi, nǹkan tèmi gan faradà nílé ọkọ 20 years next year. Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè bá mi compete. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn, wọn ò lè bá mi compete. Nǹkan tó ń jẹ́ ilé ọkọ 20 years next year, May 12, on David's birthday, on David's birthday, May 12, next year, our 20 years anniversary. Mo kéré lójú o, àmọ́ mo dàgbà lóbò. Ojú mi gan ti gbó, àmọ́ òbò mi ò gbó. Honestly, I'm telling you, oh my God. Oh my God. Ẹ wo ẹ̀yìn mi. Ẹ̀yìn mi. Some people will be like, ah, ìbò òyìnbó ló fẹ́ ìyàwó ìfòyìnbó wọn bí ẹ tí a kò lọ fòyìnbó ayé èwo. Òyìnbó ní wèrè you ẹ̀yin dúdú. At least you dúdú to dúdú, you understand each other. You will talk to each other. If òyìnbó, or if they lose it, ah, they will lose it completely. Ní like their screw is gone. They are my wife screw ni pẹ̀lú torchlight. Freaking Friday, it's been a sis, olórí, sis mi, sweetheart mi. Ẹ nǹkan tí máa jẹ tí máa mú ni mò ń bá lọ. Ṣe pé Facebook to me, I believe that marriage was. Yes, mommy, it is mama. It is mama. You can tell it is mama. Ká ní pé mi nàka Àgbàlá Gabriel ṣé kò jẹ́ kó fi ìgbálẹ̀ kó ní àtẹ̀lé ọkọ ẹ̀ lọ tẹ̀lé wèrè tó pé òun máa dúró àṣe ọmọ òfò lòun máa dúró. You want to dúró tí but get a fuck. Ìyá mi, olórí mi, look, wo iṣẹ́ ló sọmọ mi jàre màmí. Àmì kí la máa ṣe? Ẹ pé Facebook kò fìdá wa. Tèmi ò bá ṣe táwọn ò bá ṣiṣẹ́ bí wo ọlọ́mọ akẹ́bí pa wá kú. Ẹgbẹ́ mo ti put on weight, mo máa rò kíákíá ni. Èmi náà pé mi ò nẹ́jẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, anemic ni mí. I am anemic. I don't lie. Anemic ni mí. So you are now saying you don't want to go with your husband. And then ó jẹ́ kó bá mi gbé ẹ sínú wheelbarrow ní kó bá mi tì ẹ́ lọ sí ṣáláńgá kó máa tẹ̀lé Muyideen lọ. Ìwọ kọ́ ló ń fẹjọ́ ẹ̀sùn ni. Hmm? Ṣé ìwọ kọ́, no be you wan spoil his life. No be you destroy his life. Because if no be your daddy, daddy, olórí burúkú. Obìnrin dáadáa ní ọ̀rẹ́ àwọn máa tẹ̀ play rẹ̀. Olórí burúkú obìnrin ló ń fẹjọ́ ọkọ ẹ̀sùn kiri. As in, tẹ́ bá jà, ó lẹ́jọ́ tí yàn ń fi sùn. I swear to God who made me. Since when me and David have been together, nobody, no third party have ever come into our relationship. Wọn ẹ̀yin gan lè bá wa dá sí. Ẹ̀yin gan, you cannot. Ẹ bá bá dá sí gan máa ń pé ẹ̀rọ àwọn ọ̀dẹ̀ méjì téèyàn bá wọn kó tẹ̀ sí ẹ̀ lè bá parí ìjà. Because when we argue now, give us 2 minutes. David will make me, ó ti lọ sùn ní, this is the drink he make me last only. Coffee to make me. We argued before he went to sleep. Can you see my coffee? I didn't know. I don't know if you can see there. Can you see my coffee? The man of that coffee, no. That's the coffee he made me.